Priscilla tó jẹ́ ọmọ òṣèrébìnrin Ìyábọ̀ Òjó kò mọ̀ tí ì parí síbi tó dé dúró yẹn. Èyí gángan ni ìròyìn gbé jáde gbàgàdàgbàgàdà wípé iná ni wọ́n tún tẹkọ̀ létí o, ó dòrílẹ̀ Tanzania lọ́hùn-ún níbi tí wọ́n ti fẹ́ lọ rèé ṣe àṣekágbá ayẹyẹ ìgbéyàwó ọmọ Priscilla yìí tó jẹ́ ọmọ òṣèrébìnrin gbajúgbajà Ìyábọ̀ Òjó yìí o. Ìròyìn tún wá jẹ́ kó di mímọ̀ wípé ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn òṣèré tíátà torílẹ̀-èdè Nàìjíríà iná ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ń tẹ́kọ̀ létí tí wọ́n ti ń balẹ̀ gudẹ̀ sí Tanzania yìí, níbi tí Ìyábọ̀ Òjó tó ti ṣe bẹ́ẹ̀ kí Fúnkẹ́ Akíndélé káàbọ̀ sí orílẹ̀-èdè ọ̀hún o ṣáájú ayẹyẹ àṣekágbá ọ̀hún eléyìí tí yóò wáyé ní Tanzania. Níbi fọ́nrán kan èyí tó gbòde kan níbẹ̀ ń gangan ní Ìyábọ̀ Òjó èyí ló ti ṣe bẹ́ẹ̀ ń dúpẹ́ o, tó ṣe bẹ́ẹ̀ ń kọ̀wọ́rìn pẹ̀lú ìdùnnú, tó sì ṣe bẹ́ẹ̀ ń tẹ́wọ́ gba Fúnkẹ́ Akíndélé eléyìí tó ṣe bẹ́ẹ̀ tẹ́kọ̀ létí balẹ̀ gùdẹ̀ sórílẹ̀-èdè Tanzania ní pápákọ̀ òfurufú ọ̀hún, wípé ó mọ̀ ṣóhun kẹ̀ fún eléyìí tó nífẹ̀ẹ́ rẹ̀ lápá abẹ̀ yẹn lójú náà àti kọ̀wọ́rìn pẹ̀lú rẹ̀ bá ṣe àṣekágbá ayẹyẹ ìgbéyàwó ọmọ rẹ̀ Priscilla. Ìròyìn yẹn ó hàn dé láwọn ojú òpó ìròyìn wa lápá abẹ́. Lágbọn àwọn òṣèré tíátà bákan náà, èyí gangan láti ṣe bẹ́ẹ̀ rí òṣèré èyí ohun tó jẹ́ àgbà òṣèré lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí gangan náà ló fohùn léde lápá bíbà yìí o, lẹ́ni tó jẹ́ òṣèrékùnrin èyí òun Délé Odùlé iná ló mọ̀ fohùn léde lójú òpó ìròyìn The Nation. Níbẹ̀ ní àlàyé ọ̀rọ̀ yẹn ló wà níbẹ̀ tó ti ń ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn èrèdí eléyìí tó fi jẹ́ pé òun kì í ṣe olùpèsè eré sinimá àgbéléwò eléyìí tó ṣe bẹ́ẹ̀ tó dúró re lápá ibẹ̀ yẹn, kí ló fa àwọn èrèdí yẹn gangan? Ó wá jẹ́ kó di mímọ̀ wípé èyí òṣèrékùnrin gbajúgbajà Délé Odùlé ó jẹ́ kó di mímọ̀ wípé tẹ́ẹ̀rí bẹ́yẹn ó bá gbé sinimá àgbéléwò síta, ó ní àkàìmọye àwọn ìlànà àátọ̀ tòun tàwọn ìrètí eléyìí tẹ́yàn ọmọ retí lápá ibẹ̀ yẹn. Délé Odùlé tàpàtẹnujẹ́wọ̀, ó ṣàlàyé pé lóòótọ́ tẹ̀bá ní kò ń wò ó pẹ̀lú pé òun ti pèsè àkàìmọye àwọn sinimá tó jẹ́ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ láti nǹkan bí ọdún sẹ́yìn báyìí, àmọ́ síbẹ̀síbẹ̀ òun ò tí ì jẹni tó ṣe kíni tó perégedé jùlọ lójú náà àti mọ́ gbé sinimá jáde gẹ́gẹ́ bí pòdúsà lápá abẹ yẹn. Iná ló ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Ó ní ẹni tó bá máa jẹ́ olùgbé sinimá jáde, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe kíni tó kájú òṣùwọ̀n dáadáa, ó gbọ́dọ̀ lè mọ̀ wípé báyìí ńlá ṣe ń gbé jáde, báyìí làwọn àdójúkọ tó wà ńbẹ̀, báyìí gangan gangan ìní owó ilé tí wọ́n fi gbé jáde, báyìí iná ni àwọn èrè tí ó jáde lórí rẹ̀. Ó ní pẹ̀lú gbogbo àwọn ìgbésẹ̀ yìí, àwọn ìpèníjà yìí, àwọn àdójúkọ yìí, ó ní òun wòra àwọn pé òun ò kì í ṣe ẹni tó ṣe bẹ́ẹ̀ tó lè gbé sinimá jáde tó dáńtọ́ lápá abẹ yẹn. Délé Òdúlé iná ló ń sọ ìròyìn yẹn, ó wà láwọn ojú òpó ìròyìn wa. Níbi bá a ti ń sàmì àyájọ́ àwọn ògo wẹrẹ lágbàáyé lónìí tó jọjọ́ 27 oṣù karùn-ún tọdún 2025 lápá abẹ yẹn, èyí gangan ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná ló ṣe bẹ́ẹ̀ ló fi ohùn léde níbi tó jẹ́ kó di mímọ̀ wípé òun o tòun ti ìṣèjọba rẹ̀ ẹ̀ làwọn ti farajìn lójú náà ti dáàbòbò ẹ̀tọ́ àwọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ògo wẹrẹ tilẹ̀ yìí, tó sì fìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọjọ́ iwájú rere iná ní ń bẹ lọ́wọ́ àwọn ọmọdé yìí o. Ẹ̀yìn gangan ni ìsàmì àyájọ́ àwọn ọmọdé lágbàáyé tọdún 2025. Nígbà tó ń sọ̀rọ̀ lónìí tó jẹ́ ọjọ́ ìṣẹ́gun Tuesday tí í ṣe ọjọ́ àyájọ́ ọ̀hún, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fi ohùn yẹn léde nínú àtẹ̀jáde tó hàn dé tó fi ọwọ́ alára rẹ̀ tó fi buwọ́ lù ú. Ó jẹ́ kó di mímọ̀ pé ìgbésẹ̀ ó ní láti wáyé ní kíákíá lójú náà àti gbójú ágan sí gbogbo àwọn ìwà ipá, ìwà ìtọ́ eléyìí tó ṣe bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ ògo wẹrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹẹgbẹ̀rún àwọn ọmọdé èyí náà ló jẹ́ pé àwọn ìwà ìtọ́ kọ̀ọ̀kan tó ti ṣe bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí wọn. Oníkódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé eléyìí tí wọ́n jẹ́ ìdá 75 ẹ̀yìn gangan ni wọ́n ṣe bẹ́ẹ̀ sí o ní ilé ẹ̀kọ́. Oníkódà ṣẹ̀wádìí àwọn tí ń bẹ nílé ẹ̀kọ́ yẹn, àkàìmọye àwọn ìwà ipá iná ló mọ̀ ṣẹlẹ̀ sáwọn ọmọdé ọ̀hún o. Ó wá níṣẹ́ rí ìṣèjọba rẹ̀ iná ni yóò farajìn lójú náà àti paná gbogbo nǹkan tó ń ṣe pẹ̀lú àwọn ìwà ìtọ́ tó ń kojú àwọn ọmọdé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná ló ń sọ̀rọ̀ yẹn léde, ó wà láwọn ojú òpó ìròyìn wa gbogbo. Lórí awuyewuye tó gbòde kan tó ní í ṣe pẹ̀lú ètò àjè.
Tọdún 2025 o, eléyìí táwọn arìnrìn-àjò tí wọ́n ti balẹ̀ gùdẹ̀ sí Saudi Arabia báyìí. Ìròyìn ó gbé jáde wípé arìnrìn-àjò obìnrin kan láti ìjọba ìpínlẹ̀ Edo, ẹni ọdún 85, èyí gẹ́gẹ́ ló ti ṣe bẹ́ẹ̀ ta tèrò nípa báyìí o ní àjè èyí ò ní Saudi Arabia. Wọ́n ní arábìnrin yìí, Adizatu Dazume, èyí gẹ́gẹ́ lórúkọ rẹ̀ lápá abẹ yẹn. Wọ́n ní èyí lè tó wá láti ìwọ̀ oòrùn Hexagon ní ìpínlẹ̀ Edo lápá abẹ yẹn, tóun náà kọ̀wọ́ rìn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ rèé ṣe ètò àjè tọdún 2025. Àwọn akọ̀ròyìn Punch wọ́n kórè ọ̀hún jọ wípé lánàá ọjọ́ ajé Monday tó kọjá yìí, èyí gangan ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbé arábìnrin yìí ó di ilé ìwòsàn tìjọba King Fahad General Hospital tí ń bẹ ní Mecca yìí, ní kété tí wọ́n ti gọ́ni rẹ̀ wípé ó ti ṣàìsàn. Wọ́n ní ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ tó ń rí sí ètò ajé ti ìjọba ìpínlẹ̀ Èdó, Musa Udoimo, ẹ̀yìn gangan ló fìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́ ìṣẹ́gun Tuesday tó jẹ́ ọjọ́ 27 oṣù karùn-ún ọdún yìí wípé arábìnrin yìí ó ti ta tèrò nípa lásìkò tó wà níbi ètò ajé tọdún 2025. Ìròyìn yẹn ó wà láwọn ojú òpó ìròyìn wa. Ẹni tó jẹ́ alukoro ikọ̀ àwọn ọlọ́pàá torílẹ̀-èdè Nàìjíríà, ACP Olúmúyìwá Adéjọbí, iná ló mọ̀ fọ́n kàkà kí ọ̀rọ̀ léde o, níbi tó ti ń ṣe bẹ́ẹ̀ ń rawọ́ ẹ̀bẹ̀ tó sì ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dákun dábọ̀ máa bá wọn yàgò nínú bí máa bẹnu àtẹ́lu àwọn ikọ̀ òṣìṣẹ́ ọlọ́pàá lápapọ̀. Ó jẹ́ kó di mímọ̀ yìí pé látàrí pé àwọn kọ̀ǹda kan wọ́n ń bẹ nínú ìrẹsì àwọn ọlọ́pàá, ó wá ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ fi èdè nù, kí wọ́n má ro gbogbo àwọn èyí láti máa bẹnu àtẹ́lu gbogbo àwọn ọlọ́pàá lápapọ̀. Ó fi ohùn lọ léde lórí ìkànnì X rẹ̀ níbi tó ti bẹ̀rẹ̀ sí ní fèsì sí fọ́nrán kan tó gbòde kan níbi tí ẹni ọ̀hún tó ti ń bẹnu àtẹ́lu àwọn iṣẹ́ ọlọ́pàá, tó sì ṣe bẹ́ẹ̀ tó jẹ́ kó di mímọ̀ pé òun kórìíra iṣẹ́ ọlọ́pàá gidigidi àti gbogbo àwọn tí wọ́n ń bẹ nínú iṣẹ́ ọ̀hún. Adéjọbí ó wá fohùn yẹn léde ló fi fèsì lọ́jọ́ àìkú Sunday tó kọjá yìí wípé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n dákun dábọ̀, kí wọ́n fi èdénú o lórí pé à ń kórìíra iṣẹ́ ọlọ́pàá. Onílòótọ́ lódodo kí n gángan làwọn kànda wọn bẹ nínú ìrẹsì àwọn òṣìṣẹ́ ọlọ́pàá yìí, àmọ́ o káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dákun dábọ̀ kí wọ́n má ro gbogbo àwọn tí wọn ò dáa nínú iṣẹ́ yìí o, kí wọ́n fi ṣe bẹ́ẹ̀ bà gbogbo iṣẹ́ náà jẹ́. Iṣẹ́ ọlọ́pàá ó yàtọ̀ pérégede ju àwọn tí ń bẹ nínú rẹ̀ lọ. Gangan ni alukoro àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má dákun dábọ̀, kí wọ́n má má kórìíra àwọn tí wọ́n ń bẹ nínú iṣẹ́ ọlọ́pàá tòun ti ṣe ọlọ́pàá fún alára rẹ̀. The Punch àtàwọn ojú òpó ìròyìn míì ló gbé ìròyìn yẹn síta. Lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá bákan náà, lójú òpó ìròyìn Vanguard, iná ni àwọn ọ̀dọ́ ti ìjọba ìpínlẹ̀ Kano iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n mọ̀ jù náà sí iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní ìpínlẹ̀ Kano yìí. Wọ́n ní ṣe rí àwọn ọ̀dọ́ ti ìpínlẹ̀ yìí eléyìí tó ní ṣe pẹ̀lú ti ìjọba ìbílẹ̀ Rano ní ìpínlẹ̀ Kano, iná ni wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ fárígà tí wọ́n sì fa àpò ìbínú yọ ò látàrí wípé àwọn ikọ̀ ọlọ́pàá ti ìpínlẹ̀ yìí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n ráwọ́ tó ọ̀kan lára wọn tó lórúkọ rẹ̀ ń jẹ́ Musa, látàrí pé ó ṣe bẹ́ẹ̀ tàpá sí òfin súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lápá ibẹ̀ yẹn. Wọ́n ní nígbà tí wọ́n sì rẹ́wọ́ tó níbi tí wọ́n ti ń pò lọ́fúnyọyọ̀ lápá ibẹ̀, iná wọn ní Musa ló gbẹ̀mí mì lásìkò tí wọ́n ṣe ìtọpinpin lórí ọ̀rọ̀ yẹn lọ́wọ́. Èyí gangan ló fa èrèdè táwọn ọ̀dọ́ ti ìjọba ìbílẹ̀ Rano ní ìpínlẹ̀ Kano wọ́n bá fárígà tí wọ́n sì fàpò ìbínú yọ ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ mórílé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ yìí níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ gba ẹ̀mí lẹ́nu Musa. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ju iná síbi iléeṣẹ́ yìí. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan iná ló mọ̀ jóná ráúráú lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ ju iná sí iléeṣẹ́ ọlọ́pàá yìí. Ní làwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kano lọ bá ṣe bẹ́ẹ̀ lọ fárígà o látàrí ẹ̀mí ọ̀kan lára wọn tó bọ́ ní iléeṣẹ́ ọlọ́pàá yìí. Ìwé ìròyìn Vanguard tòun tàwọn ojú òpó ìròyìn míì wọ́n ní àlàyé ọ̀rọ̀ yẹn lọ́wọ́. Kò sí ààyè fún ìwà ìbàjẹ́ ní ẹ̀ka ti ìpínlẹ̀ Delta. Èyí gangan ni ohun yẹn ló jáde láti ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ ti ìjọba ìpínlẹ̀ Delta. Iná ló ṣàlàyé ọ̀rọ̀ wípé ẹ wò ó, níbi tó ti ṣe bẹ́ẹ̀ ń gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ ọ̀hún Sheriff Oborevwori látàrí àwọn àkànṣe ilé tó ń ṣe lẹ́ka ètò ìṣúná rẹ̀. Òun ṣàfihàn wípé ìṣèjọba rẹ̀ láti kọ́ bí ọdún 2 sẹ́yìn tó ti gorí àlééfà iná.
Ló ti ní àwọn àṣeyọrí kọ̀ọ̀kan lórílẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ lórí ìkànnì àmóhùnmáwòrán kan tó gbòde kan wípé ní ìpínlẹ̀ Delta yìí, àwọn ò ní fààyè gba ìwà ìbàjẹ́, ìwà àjẹbánu ara. Èyí gangan ni alákòóso ọ̀hún ẹni ohun tó fi léde. Ó wà lójú òpó ìròyìn The Nation lápá abẹ́. Ìròyìn eléyìí ó ní ṣe pẹ̀lú ètò òṣèlú lórí awuyewuye ètò ìdìbò gbogbogbò eléyìí tó ní ṣe pẹ̀lú tọdún 2027 tí ń mẹlẹ̀ kéékèèké. Èyí gángan ni àwọn apá àríwá iná làwọn náà ti fohùn lédè o wípé àwọn gangan àwọn òṣìṣẹ́ lójú olùdíje fún ipò ọ̀hún láti inú ẹgbẹ́ òṣèlú NPCJ. Èyí gangan ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà láwọn ìgbìmọ̀ tó ń rí sí National Political Consultative Group, NPCG, lápá àríwá o, wọ́n ti padà fohùn léde wípé lápá tọ̀rọ̀ tàwọn náà níbi ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2027 yẹn, àwọn náà àwọn fa èèyàn kan kalẹ̀ eléyìí tí yóò díje dupò ààrẹ, tí yóò wọ̀yá àjà figagbága pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò tí ń bọ̀ lọ́dún 2027. Àwọn tí wọ́n jẹ́ olórí ti ìgbìmọ̀ yìí lápá àríwá ńlọ́jọ́ kò dé mímọ̀ pé àwọn ti mú ìyànjú dé bá gbogbo ọ̀rọ̀ yẹn, àwọn ti parí ètò lórí rẹ̀. Láìpẹ́ láì jìnnà àwọn wà sísọ lójú ẹni tí yóò jẹ́ olùdíje dupò ààrẹ tí yóò fi gẹ́gẹ́ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Àwọn ará àríwá àwọn náà ti fohùn léde o lórí ètò ìdìbò gbogbogbò yẹn tí ó wáyé lọ́dún 2027. Vanguard ó ní ìròyìn yẹn lọ́wọ́. Èyí tó ń rí sí ìwà ìbàjẹ́ lẹ́ka owó ìná tòun ti ọrọ̀ ajé ilẹ̀ yìí, wọ́n ti ṣe bẹ́ẹ̀ ráwọ́ tó àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ o, eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ráwọ́ tó wọn fún ẹ̀sùn ṣíṣe màkàrúrú jìbìtì owó tó tó ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún 8.5 náírà, ₦8.5 billion. Èyí gẹ́gẹ́ ló ṣe jìbìtì rẹ̀. Ojú òpó ìròyìn The Punch ó ní àlàyé ọ̀rọ̀ yẹn lọ́wọ́. Wọ́n ní sẹ́ẹ̀rẹ̀ àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìpínlẹ̀ Èkó tòun ti àwọn akọ̀wọ́rì wọn mẹ́rin iná ni wọ́n ti fojú ba ilé ẹjọ́ gíga ti ìjọba ìpínlẹ̀ Èkó báyìí o, látàrí ẹ̀sùn lílọ́wọ́ nínú ṣíṣe jìbìtì owó tó tó ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún 8.5 náírà. Èyí gangan ní ẹ̀sùn eléyìí tí wọ́n kà mọ́ wọn wọ̀nyí lẹ́sẹ̀ tí wọ́n ṣe ní ilé ìfowópamọ́ yìí ní ìjọba ìpínlẹ̀ Èkó ní. Nígbà tí wọ́n fa ọ̀rọ̀ náà lọ́tún tó ń fà á lọ́sẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n ráwọ́ tó yìí, wọ́n tàpàtẹnujẹ́wọ́ wípé àwọn ò mọ̀ jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n yìí o, àmọ́ ọ̀rọ̀ yẹn wọ́n ń fà nílé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́. Ojú òpó ìròyìn The Punch tòun táwọn ojú òpó ìròyìn míì, wọ́n ní àlàyé ìròyìn yẹn lọ́wọ́ lápá ibẹ̀ yẹn. Wọ̀nyí tòun táwọn òròyìn míì iná lẹ́ láǹfààní tẹ́ mọ bá pàdé níkànnì I Am The Achiever TV, ibi tẹ́ ti mọ̀ bá ojúlówó ìròyìn pàdé, àwọn ìròyìn ilé wa lóríṣiríṣi, àwọn agbọ̀ntà ní lórílẹ̀‐èdè Nàìjíríà, àgbà àwọn òṣèré tíátà ní tàbí àwọn tàkasúfèé tí ń kọrin àbí òṣèlú, gbogbo ẹ̀ pátápátá ẹ̀yin gẹ́gẹ́ lẹ́ láǹfààní tẹ́ mọ̀ bá pàdé níkànnì yìí. Ẹ má gbàgbé láti subscribe síkànnì I Am The Achiever TV, níbi tẹ́ ti mọ̀ bá àwọn ìròyìn yẹn pàdé lápá abẹ yẹn. Èmi á máa ní ọmọdé ni mí lọ́jọ́ orí, ìwọ̀n mọ́lẹ̀ ẹ̀rín kọ̀rí mọ́nú mọ̀jẹ̀sẹ̀ ní mẹ́niwà ẹ̀yìn mọ̀rẹ̀rẹ̀ àwọn olóde ìjẹba àbájẹkọ̀ níṣẹ́ là ń dáríjì wé gbogbo nǹkan tí ń bá ṣe ẹ̀fọwọ́wọ́nú kẹ́ fi yá mi o, nítorí ọmọdé ní kúkú mo rin ẹ̀yìn àgbààgbà sì máa mọ̀ tán. Ọláìfẹ́ Olúwa lèmi ń jẹ́ làwà lórúkọ bàbá tó bí mi lọ́mọ, èmi lọ́mọ bàbá àbàdàn tó jẹ̀ balẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú. Ẹ ṣeun tí ẹ̀ ń fìfẹ́ wò ó, àjọṣepọ̀ wa ò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè.